Láti ẹsẹ̀ ìkíní, kọrin ìwọ àgàn, ìwọ àgàn, àgàn, àkújọ ògbé mi ṣe nígbà kọrin ìwọ àgàn tí kò bí rí.
Daddy, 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 ọ̀rẹ́ mi Kenzo.
Ọ̀gbẹ́ni ire.
Daddy, ó ní mo sọ fún yín pé fẹ́ ṣe program lọ́jọ́ Sunday.
Mo ti rí bíbọ̀d káàkiri Ìbàdàn gan. Bàbá, ẹ kú iṣẹ́, ẹ pẹ̀lẹ́, àgbàdo.
Daddy, mo ti sọ fún pé program ètò fẹ́ ṣe Sunday yìí pé ó gbọ́dọ̀ gbé nǹkan wá fún daddy kẹlẹ̀ fún ètò.
Bẹ́ẹ̀ni.
Daddy, ó gbé ẹbọ ọpẹ́ wá báyìí.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Eléyìí Lórí program yìí.
Bẹ́ẹ̀ni sà. Program yìí, bẹ́ẹ̀ni sà. Tẹ́yìn ni wá, tẹ́yìn ni kọ́kọ́ o.
Okay.
Kẹ́tí bá mi pín sáà tẹ́ kẹ́ pín sí.
Mo máa pín.
Àwọn ìránṣẹ́ kéékèèké tó ń bọ̀ lábẹ́.
Oh God, wípé ẹ ti ẹ̀gbẹ́lẹ̀ gan wá sí. Oh God, program yẹn ó máa ṣe ní 3 p.m. àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ní Mọ́ 21 Event Center.
Lọ́jọ́ Sunday.
The birth of Kenzo. Oh God, ó máa láyé jẹ́.
Kenzo, bẹ́ẹ̀ni sà. Àmín.
Kenzo máa wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Program yẹn, mo ń bọ̀, mo ń bọ̀.
Kenzo, Kenzo.
Mo ti wà nú àwẹ̀ láti
Bá mi sọ fún daddy kọ́mọ ìgbà mi o. Kọ́mọ ìgbà mi.
Yàrá rẹ̀ fi lẹ̀ mí. Ọjọ́ o.
Ẹ bá mi pín sí tẹ́ kẹ́ pín sí.
À á pín jàre.
Yes, sir, ẹ ṣé gan sà. Yes, sir.
A máa rí ṣe o.
Yes, sir.
Ó sì tún máa náwó gan bó ṣe wà yìí.
Ti náwó.
Ó ti gbélé ìwọ lẹ́bọ̀ ọpẹ́. Èèyàn lọ́pọ̀ èèyàn lọ́jọ́ ní Má tún sí ìgbé wọlé àwọn èèyàn máa wà má ti ṣí.
Èèyàn ní daddy. Daddy, daddy, bọ̀ èmi lẹ máa fi rán sí àwọn tó yẹ kẹ́ rán sí àwọn.
Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni màá lọ fúnra mi àfúnfàṣọ jòǹdí ẹ̀ ọ̀nà àfẹ́rẹ́ búlọ́ọ̀kì ṣọ́ọ̀ṣì yẹ tiẹ̀ yẹ yẹ wò báwo ló ṣe páàkì ẹ̀ yàrá kan náírà 1,000.
Daddy, àwọn dọ́dọ̀ dọ́dọ̀ rẹ̀.
Ọ̀rọ̀ máa ṣe. Ah, ó kọ̀wé sórí ẹ̀.
Ẹ daddy, bóyá ìwé program ẹ̀.
Ok, ah, wo o ti sóríire, wà sóríire, wà sóríire, wà sóríire, o ṣe o. Ah, àwọn èèyàn lù bẹ̀ pa.
Ìwé tó nǹkan kó lé lórí ti pọ̀ jù.
Ilé tó ń kọ̀wé lè báyìí àti rí Yínká Adéyínká wà ń bẹ̀, Dr. Smile, ah, mo like.
Kí ló ń ṣe Kenzo ìgbà tó kàn fún ìwé bò owó látà?
Ìwé, ah, ibo wa ni o? Ah, kí ló kó wa? Ó ti lọ ni, ó ti lọ. Kenzo!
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 Daddy!
Kenzo! Àwọn ẹkú iṣẹ́ tẹ̀ ń rẹ lé o.
Daddy.
Pẹ̀lẹ́, ibi ló ń bọ̀ ló ń lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ pa láǹjà.
Daddy, ẹ̀jọ̀ ń béèrè dídí délé ni.
Ṣé ó sì?
Kò sí problem kankan.
Délé, wọ́n ń pè ẹ́. Láńre ń pè ẹ́.
Aya bàbá.
Zikoli.
Ọ̀gbìn Láńre ni o tún pè Ziko.
Daddy, nickname ẹ̀ ní jàre.
Wọ́n lè fẹ́ pè mí tẹ́ ṣe nickname káàkiri.
Alẹ́ lẹ́yìn máa tẹ̀
Daniel sáwọ̀ apálẹ̀.
Ọmọ ńlá kí ló wà bá mọ́jà?
Olórin kan ti ẹ̀ṣẹ̀ jáde gbé fún ní title Investor Nicholson ló kọ orin yẹn make sense bàjẹ́.
Ah, mi ìdẹ̀wà pàtẹ́lẹ̀ ni o. Wẹ́ yẹ lo Bluetooth.
Ok, ẹ jẹ́
Bá mi sọ.
lẹ́tàn.
Ah, ó ń tóbi ní.
Actress on the beat.
Iná ṣàpè torí kí wọ́n tọ̀ ẹ́. Wọ́n tó torí boys good.
Pàdé ẹ̀ máa gbọ́.
Break anything ṣáà make sure kó keep it good. Investor Nicholson, Ultra lókìlẹ̀
Daddy, tó tó ń jó sí nìyẹn.
Yóò náà yóò Dáńkú.
Sáńkú ló ń pè é. Ara wa ni.
Ìjìnlẹ̀.
Pampam.
All right o.
Mo ń tẹnu mọ́. Mo ń tẹnu mọ́. Ó pe gbogbo wa sí. Judah 2019. Bàbá àyẹ̀wò. Ẹ máa wà níbẹ̀. Ẹ sọ ìgbẹ́kẹ̀lé o. Ẹ máa wà níbẹ̀. Ẹ sọ
Program ló ń sọ yẹn.
Daddy, Judah 2019.
Wọ́n máa ṣe ní.
Mọ̀lẹ́tẹ̀ Baptist Church.
Ó máa ní agbára.
Bẹ́ẹ̀ni sà.
Ìbàdàn máa mì tìtì níjọ́ yẹn.
Yes, sir.
Ìdájú kò wà ń bẹ̀.
Wọ́n máa 6 p.m.
Táìmù wo ni ná?
ló máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Wednesday yìí.
Ó máa ní agbára. Àwa gan máa wà ń bẹ̀ fúnra wa.
Bẹ́ẹ̀ni, sir.
Last year ẹ̀ kọrin.
Daddy, mo ti pe MON pé màá kọrin lọ́tẹ̀ yìí o.
Orí ẹ̀ pé kí ẹ fẹ́ kọ lọ́tẹ̀ yìí náà jàre.
Bẹ́ẹ̀ni, sir. Àìsàn rẹ̀, àìsàn rẹ̀ to your anointing o.
Àmọ́ ẹ títọ̀ lóyún ò bá bọ̀ ẹ lọ Yorùbá náà.
Àìsàn rẹ̀, àìsàn rẹ̀ to your òróró.
Ìyẹn perfect. Ẹ mú ẹ̀ láì kòròró. Òróró.
Wọ́n like òróró.
Ah!
MON òróró.
Nígbà ìbílẹ̀ àná tí ó láìkẹ̀.
Gidi.
Grace of God.
IPM Progress, IPM Progress, IPM Progress. My people, my name is Wole Agba, the prophet with the oil of gladness. Now, you need to get your own copy of Iboju, The Veil. That's the latest movie of Wole Agba. Ó máa pa ẹ́ lẹ́rìn lóòótọ́, ṣùgbọ́n wàá rí ẹ̀kọ́ kan tó wà òkè tí wàá rí dìmú bẹ́ẹ̀. Support Wole Agba on this one. Get your own copy of Iboju. Ó ti lu gbòòrò pa, ó ti mi gbòòrò títì. And for people in the diaspora, it's coming on YouTube, on our YouTube page. You can subscribe to our YouTube channel to see Iboju The Veil. That's the latest movie. Support. It is our work. It is our project. It is our movie. Ẹ jẹ́ a jọ wò ó. Ó ṣe pàtàkì fún wa ká jọ wò ó. Ẹ àjọ̀dún wa à ń pàpà ṣe é. Ṣó ti yé eyín má bìnrin pé ó ń wọlé. A máa ṣe àjọ̀dún báwo ní ìṣòjọ́. Then wọ́n tó ń sọ pé bóyá owó daddy ní daddy fi wá travel. Owó yín kọ́ mo lò ó. Àwọn owó ọlọ́dẹ.
Lọ́jọ́ ìkórè a ó sọ ipò sínú iná, gbogbo ń tà fi pamọ́.
Daddy, Daddy, Foodco ládé yìí.
Foodco.
Bẹ́ẹ̀ni sà.
Kí ló wá ṣe Foodco?
Daddy, oníṣẹ́ ìmọ̀ pé Valentine season láwà. So mo ní kí wọ́n fi bá mi hàn yín bí.
Wàá fi bọ́ọ̀lù mi rẹ̀.
Daddy, ọlọ́run.
Wọ́n ti ní bọ́ọ̀lù ni. Ó ráìpù náà.
Ó yẹ kúrò, mo ti ráìpù.
Ó ti ráìpù, mo ti ráìpù. Kí ló tó jẹ́ bọ́ọ̀lù tó o ti ráìpù. Mo pé bọ́ọ̀lù ẹ̀yẹ wá fún mi. Mo mọ̀ pé ẹ tí mo mọ̀ ní bọ́ọ̀lù ẹ̀yẹ máa jẹ́. Á jẹ́ sọ kí ni kí ni Èmi ọlọ́run náà.
Ẹ̀yin lẹ́ni.
Wọ́n fẹ́ fún gbogbo wa
Lọ́sí kì í surprise mi. Ẹ̀yin ní báàlù. Ẹ̀yin wọ́n kò sí pé ọkùnrin àtọkùnrin nìkan ló máa ń ṣe bá. Ṣùgbọ́n ẹni téèyàn bá ti nífẹ̀ẹ́ sí látọkàn àyàn, anybody can be your bar.
Kí ló wá sí Foodco náà?
That's why our Foodco wọ́n ṣe kọ́kọ́ lọ́wọ́ báyìí báyìí. Share love at Foodco. Wọ́n lè wọ́n mi láti ní 8 to 13th of February. So èèyàn náà wà, wọ́n jẹun, wọ́n mú, wọ́n lè gé, wọ́n ṣe oríṣiríṣi.
Ọ̀rọ̀ ẹ̀yẹ mi máa yá sọ fún wa mi.
Bẹ́ẹ̀ni.
Ó bá bọ́ọ̀lù mi.
Ẹni orí.
Ìwọ yìí àti ìwọ yìí.
Ẹni mi bá wà ní ìmọ̀ mọ̀ kẹ́kẹ́ mọ́jú mi ni.
Ní wọ́n ti yẹ kó fún mi.
Bẹ́ẹ̀ni, ẹni tó yẹ lọ́wọ́.
Ó bá ń dúbọ̀. Hello, it's Valentine's season and you need to share love at Foodco. All branches of Foodco are giving out bonus on their product and services from February 8th to February 13, 2019. Their game center, their shopping mall, and of course their restaurant. Share love at Foodco. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí, lè wá Foodco kó wá jayé. Kò jù bẹ́ẹ̀ lọ. Ah, Báíbù dà.
Mo ti bàjẹ́ lẹ́.
Agbára Olúwa jọ.
Oúnjẹ wọn yẹn tún bàjẹ́.
Oúnjẹ ẹ̀dà.
Mo ti jẹ́ tèmi.
Kí ló jẹ́ mọ́?
Èso ní kẹ́kẹ́kọ̀ọ́ West ni.
Wàá gbọ́rọ̀ ọjọ́ 8.
Ah, Jésù ẹ̀
Ẹ̀ tiẹ̀ dáadáa. Kan tó wà ń bẹ̀.
Ask here.
Ask here.
Forbes Global Project.
Forbes, Forbes.
Okay. Forbes Global Project International Limited.
Orí ẹ̀ kà síwájú.
We offer.
We offer.
X. No. Esther. Exotic. What?
Ká ilé, ká ilé, ká, ká.
Exist.
Exciting, exciting.
Okay, exciting.
Exciting deals.
Deals to X.
Ìkejì ẹ̀ ní wọ́n jọra, wọ́n jọra.
Exciting Destinations contract.
Ah, mo dáre, wọ́n gbọ́ mi dáadáa. Tí wọ́n fẹ́ travel and you need a travel agent tó máa help ẹ dáadáa, I present to you Forbes Global Project for your visa assistance, your ticket reservation. Wọ́n á bẹ̀ parí ẹ̀, 100% guarantee ni. Tí wọ́n bẹ̀ ṣe tí ó bá tún bọ́ sí, of course you can be sure that you can get your money back.
Oh.
Look at this place, money back guarantee.
Daddy, wọ́n dáwọ́ padà.
Wọ́n dáwọ́ padà. You want to go to Australia, Canada, anywhere in the world, Forbes Global Project, wọ́n á bẹ̀ yanjú ẹ̀. Ó tán o, ó tán.
Kíkà, okay. Visa Ajenifuja.
Ó tó, ó tó, àjùwà ti pé Ajenifuja ajá máa wá assistance ló wà.
Ah, wọ́n ti gbá mi, daddy, mo dẹ̀ tẹ̀lé o, wọ́n ti gbá mi. Ah, daddy, mo tẹ̀lé. Daddy, mo wá. Daddy ló gbá mi sẹ́.
Kọ́ ló gbẹ wọ́, àwọn kan ló máa ń kọ captions fídíò daddy ní Facebook, Instagram, àwọn yẹn ló gbẹ.
Ah, oh, ah, daddy lèmi pé.
Ah, wo àwọn tó hack daddy lọ hack ẹ tó.
Hack mi. Ta ló hack mi?
Daddy, bọ̀bọ̀ yìí ló ti lọ bọ́ sọ́wọ́ o. Àwọn tó máa ń kọ captions sórí fídíò yìí ní Instagram, ní Facebook, òun náà ti lọ bọ́ sọ́wọ́.
Kí ló dé?
Wọ́n ti gbà.
Tó ta Bitcoin ni.
Mo ta ní, daddy.
Mo ti sọ fún yín wípé tó wà gbé lẹ́nu mi, má tẹ̀lé ṣùgbọ́n pa early trade.
Mi early trade mi gbọ́.
Oh God, irú early trade yẹn nìsín, o lè ta gift cards, o lè ta Bitcoin. They are fast, safe and reliable. 100% mo endorse yẹ. Irú àwọn gbowó ẹ̀ padà.
Daddy, báwo wá ní báyìí?
Ó báwo ni kí ni?
Ètò gbá mi náà ni.
Ta ló wá gbá ẹ ní Táà jẹ́ bẹ́ẹ̀ wá àkójú lójú ṣàánú.
Ẹ ti ẹ bá ń wúwo mọ́tò.
Ẹ èló mo fẹ́ fún ẹ ń bí Èló mo fẹ́ fún ẹ, mi kọ́ mo gbá.
Wo daddy kan ló gbà, bá máa sọ kiri pé daddy gbà. Daddy, ẹ fún Figo yẹn, mo ti mọ̀ báyìí fún one bay 500 Figo.
Èwo Figo náà? 500 torí kí ni? Kí lórúkọ eléyìí?
Shandy.
Gba Shandy.
Ah, daddy kò lè.
Gba Shandy. Àdúrà ló ń gbà, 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 àdúrà ló ń gbà.
Light of the World Mission present welfare prayer on the mountain. Yes. It is start push. Pray until something happens. Kí ló wọ́n gbogbo ènìyàn ní sùúrù sà? Kí ló pè sà? Pray until something. Daddy, kò sẹ́ni tẹ́lẹ̀ wọn lè lọ́tọ̀.
The theme is authority on earth as
Ah, sorry, máa wọ̀ jàre, má bínú, máa kà
The theme is authority on earth as is in heaven. Date is Sunday, 24 February 2019. The venue is Prayer Mountain, Mountain Creek 5950, Eagle Ford, Dallas, Texas. Ministry, Pastor Femi Kajogbola and other anointed men of God. Please be there.
Rí kó lọ síbẹ̀.
Sọ́rí program tó sọ yẹn gbogbo ènìyàn.
Alààyè amen. Ṣùgbọ́n
January 4, 2018. Long Bridge will be
2018 kẹ̀, 2019 lèmi wá o.
Má bínú, 2019. We be having Long Bridge will be having the New Year party. Ibo ni wà wá? We Wòlíì Àgbà Daily and the IPM Nation.
Wow.
Ó máa great gan. The time is 12 noon. The venue is at Long Reach office opposite Osogbo Grammar School ní ìlú Òṣogbo. The guest speaker is the managing director of Long Reach, Alex Jim.
Alex Yes, sir.
It's gonna be a great time to learn, of course, to get cash, and of course to laugh. Ó máa ní agbára. If you're a graduate, undergraduate, or seeking for a job, you stand a chance of setting up a business, a part-time business, or be a full-time business with Long Reach. Ó tán o.
Daddy, lóòótọ́ Long Bridge.
Ah, mo dáràn.
Sọ ma máa fúnlẹ̀ lówó. Daddy, kí ló kí ni?
Ó ní Long Bridge.
Daddy, lọ́n kí ló wá pé?
Long Reach yìí mọ̀ pé.
Àmì ìmọ̀ olówó tó gùn.
Ah, mo kú.
Daddy.
Operation. Ah, sorry.
Operation kẹ̀.
Surgeon. Pure water. Pure water.
Tuntun rẹ̀.
Wọ́n 2019 wà á rí àlùgbà. Lómi ìmọ̀ràn rẹ̀. 2019 yẹn má ṣeré. Àdúrà ni kò fi bẹ̀rẹ̀. Fún àpẹẹrẹ, ọmọ yẹn nínú Church of God. Wọ́n ṣe a month prayer camp láti January 1st to 31st, 2019. Wọ́n fi máa gbàdúrà. Àkórí ẹ̀ ní new beginning. Kí ni mo gbọ́? New beginning. Kí ni mo gbọ́? New beginning. Kí ni mo gbọ́? Morning section, 9 a.m. to 12 p.m. Evening section, 4 p.m. to 7 p.m. Prophet Ojo Adéyínká, àwọn ni host pastor. Pastor Bádélé Olúmídé, wọ́n wà níbẹ̀. Prophet Olúwọlé Kọ́ládé, wọ́n wà níbẹ̀. Venice kilometre 5, Ìgbàtòrò Road, Ìmàfọ́n, Àkúrẹ́, Ondo State. Wá sí oríire.
2019 ẹ̀ máa yàtọ̀. Wọ́n yẹ káwọn kan máa interpret.
Ṣé wàá interpret?
Daddy máa ṣe.
Wọ́n dẹ̀ wò mí wò.
Look me wò.
Ọwọ́ ìyanu Olúwa.
The mouth opening of God.
Ah, mo dáre. Ẹ̀kọ́ ọmọ Fáráò.
Tiger husband for Pharaoh.
Ẹ̀kọ́ ọmọ Fáráò.
Tiger ni ọkọ.
Ẹ tẹ wọ́n interpret rárá.
Àbúrò ẹ̀gbọ́n yín.
The arena fire of God.
Correct, 100%. Kò jù bẹ́ẹ̀ lọ. So lọ́pọ̀lọpọ̀ ìgbà, often times people have asked me that, "Daddy, where do we buy and sell our bitcoins and our gift cards?" Now I have the answer for you. Patricia Onlansai, tested and trusted, safe and reliable. Go to their website, www.patricia.com.ng. Wọn kì í trade on Instagram. Don't get scammed. They don't do business on Instagram, just their website. So go to www.patricia.com.ng and check me later. Kò jù bẹ́ẹ̀ lọ.
Yeah, man, papi.
Kí ló mú ẹ kó jẹ́ lọ́sọ̀ kí ló ṣe?
Yeah, man, papi, we've been looking for you, man, papi.
Èwo ló ń sọ, pátí àbí pọ́pì? Kí ló ń sọ bẹ́ẹ̀?
Come on, papi, I'm hungry, damn hungry, man.
Àbí kan ń dààmú ẹ̀? Kí ló ń sọ?
Pop, I'm hungry, man. I'm damn hungry, man. Pop, come on, man.
Délé Délé ń tap mi.
Oh, come on. I'm damn hungry, Pop.
Àdé Nàìjíríà.
Daddy, ebi ń pa mí ni.
Ah, ìyá jórí ẹ̀ jù.
Daddy.
Ìyá jórí ẹ̀ jù.
Daddy.
Èmi ló ń tap ló ń ṣe báyìí.
No, Pop in the